Nínú fòkénò ẹlẹ́pẹ̀tẹ̀ lẹ́rí tí àwọn wọ̀nyí ti ń gbáyùn báyìí. Fòkénò ẹlẹ́pẹ̀tẹ̀ làwọn olóyìnbó máa ń pè ní mud volcano. Ṣùgbọ́n mo tiẹ̀ wá fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ èèyàn wa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà lẹ sọ pé ká wá ọ̀rọ̀ Yorùbá fún volcano. Àwọn àbá méjì kan tó wá sí mi lọ́kàn ní ìṣẹ́lẹ̀tú tó wá látara ìṣẹ́lẹ̀rú. Ìtumọ̀ èyí ni pé ohun tó ń ṣẹ́ láti inú ilẹ̀ tó wá ń tú jáde, ìṣẹ́lẹ̀tú. Àbá kejì ni ẹ̀túlẹ̀, ìyẹn ohun tó ń tú jáde láti inú ilẹ̀. Àpèjá rẹ̀ ní ẹ̀tú ilẹ̀. Ẹ jẹ́ kí n mọ̀ èyí tó bá bá mu jù náà àwọn àbá méjèèjì yìí. Tó bá wá ṣe pé ẹ̀yin bá tún ní àbá míì tó tún ta lẹ́nu jù báyìí lọ, ẹ fi sábàlá àríwísí. Gbogbo ẹ̀ náà la padà gbéyẹ̀wò papọ̀ láìpẹ́ yìí. Kí ló wá dé tí wọ́n fi ń gbáyùn nínú ẹpẹ̀tẹ̀ fòkénò ẹlẹ́pẹ̀tẹ̀ yìí? Ìdí ni pé àwọn fòkénò ẹlẹ́pẹ̀tẹ̀ yìí máa ń ní àwọn àlùmọ́nì, ìyẹn àwọn minerals kọ̀ọ̀kan tó ṣeé ṣe kí wọ́n ṣe awọ ara ẹ̀dá ènìyàn láǹfààní. Àbẹ́yìn rò pé kí là ń pè ní fòkénò ẹlẹ́pẹ̀tẹ̀? Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ tí ì rí fọ́nrán mi nìyẹn tó ṣàlàyé fòkénò ẹlẹ́pẹ̀tẹ̀, mud volcano. Ẹ tẹ àgà 053 #053 sábàlá àríwísí láti rí fọ́nrán náà.